أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, Ọlọ́run bá mú bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí ó kẹ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀, jẹ́ sí pé kò sí nǹkan kan tó ṣẹ́kù nínú ètò bí èèyàn ti lo ayé àti bí èèyàn ti bá Ọlọ́run dáadáa tí Ànábì ò kọ́ wa. Ọlọ́run ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì Muhammad. Bàbá wa rí èèyàn tí pé rẹ̀ ní àáfàá tí ó sí àríkọ́ṣe dáadáa lára ẹ̀, tí ó sì kọ́ àríkọ́ṣe dáadáa lára oúnṣẹ́ ńlá ọ̀gá wa Ànábì Muhammad. Àwa àá yọ kúrò nínú àáfàá, àá yọ ìmọ̀ àdírẹ́sì ẹ̀ gẹ́gẹ́ bí àáfàá, àá yọ kúrò. Ní tí mo wá fẹ́ kó jẹ́, tí mo fẹ́ jẹ́ kó yé àwọn èèyàn ní pé nínú Islam, ọmọ àlè ń bẹ. Kìí ṣe ọmọ àlè tí èèyàn bí. Islam gangan ó ní ọmọ àlè. Àwọn wo ni ọmọ àlè Islam? Ó ní àwọn tó já sí pé wọn ò tẹ̀lé ní tí Ànábì wí, wọn ò sì tẹ̀lé ní tí Ọlọ́run sọ. Àwọn tí wọ́n mọ kí ní jẹ́ òdodo, ṣùgbọ́n wọ́n ń tẹ̀lé ìfẹ́ inú láti fi sọ òdodo yẹn. Irú wọn ọmọ àlè Islam ni wọ́n. Irú ẹ̀ bẹ́ẹ̀ bá wo àwòrán mi yìí, ẹ rí ẹnìkan bẹ̀ tó wọ ìgò. Irú àwọn tí à ń sọ nìyẹn. Náà kí ni ẹ̀rí evidence ọ̀rọ̀ tí mo sọ yìí? Anabi sallallahu alayhi wa sallam ó ní min husni islamil mar'i tarku ma la yani. Ó ní kò sí ní tí máa ń jẹ́ kí ayé ọmọ ènìyàn, ọmọ mùsùlùmí, tí máa ń jẹ́ kí ayé ẹ̀ ó dáa, tí àlìkíyámọ̀ rẹ̀ náà sì tó dùn, ó náà ní gbogbo ohun tí ò bá ti kàn án kó má dá sí i. Ohun tí ò kan àáfàá yìí ni àáfàá yìí ń dá sí. Báfàá yìí bá ló kan òun látara pé mùsùlùmí ni wọ́n, ìjẹ́ bá a ti dá sọ́rọ̀ ni wọ́n ti dá sí i. Bẹ́ẹ̀ kọ́, wọ́n fi ìfẹ́ inú wọ́n fi dá sí ọ̀rọ̀. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti pọ́nlé, gbogbo ẹni tí Ọlọ́run bá ti gbéga, gbogbo ẹni tọ́lọ́run bá ti sọ di ẹni yìí, ẹni tó bá fẹ́ máa fa aṣọ iyì ẹni yẹn ya, ẹni tó bá fẹ́ máa dín àpọ́nlé ẹni yẹn kù, Ọlọ́run ó jẹ́ kó máa yé òun náà pé òun náà ṣe ẹni àpọ́nlé. Irú ẹ̀ ní àáfàá yìí. Torí pé innal fadila biyadi illah, gbogbo ọlá, gbogbo ẹni tẹ́ báyìí tó di ọlọ́lá lónìí, Ọlọ́run ọba ló sọ ọ́ dìbẹ́. Ó lè jẹ́ Kírísítẹ́nì, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ lẹ́bọ. Gbogbo ẹni tẹ́ bá ti bá nípò òkè, Ọlọ́run ló gbé débẹ̀, irrespective ọ̀nà tó bá gbà débẹ̀. Ó wà nínú ọlá Ọlọ́run pé yóò débẹ̀ ni. Ẹni tí irú ẹni bẹ́ẹ̀ bá fi ọlá yẹn ṣe, Ọlọ́run ó bi léèrè. Torí pé Ọlọ́run ọba ni ọba tí máa ń sọ̀yàn di ẹni ńlá, òun ni ọba tí máa ń gbéyàn sípò ọlá. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní alifitinatu nahimun lahana Allahu man àìkọ́zaha. Anabi ní fìtínà tẹ rí òní, gbogbo ìgbà ojú oorun ní máa wà. Ibi dandan Ọlọ́run kó máa wá bá gbogbo ẹni tó bá ti jí. Irú ẹ̀ ní àáfàá yìí. Fìtínà sùn, ẹ̀ sì ń jí, ẹ̀ ń lọ lápá, ẹ̀ ń lọ lẹ́sẹ̀. Àwọn oníkẹ́ wọn ní la ya'riful fadila illa ahlul fadil. Ẹnìkankan ò lè mọ ẹni àpọ́nlé, ẹnìkankan ò ní mọ ẹni yìí. Ẹ lè mọ ẹni àpọ́nlé, ẹ lè mọ ẹni yìí, àfi ẹni tó bá ní àpọ́nlé lára. Kò sí àpọ́nlé lára àáfàá yìí, torí pé kìí ṣe ẹni alápọ́nlé. Gbogbo ẹni bá jẹ́ alápọ́nlé ní mọ iyì alápọ́nlé èèyàn. Ẹni tí Ọlọ́run bá ti fi àpọ́nlé sí la, kò sí bó ti tó, kò sí bó ti lè rí i pé yóò mọ yẹ̀yẹ́ àwọn èèyàn ni, látara pé kò sí àpọ́nlé. Kí òun gẹ́gẹ́ fún alára ẹ̀ kìí ṣẹni àpọ́nlé, ayé ní ìwò lẹ́ni àpọ́nlé. Irú ọ̀rọ̀ tí àáfàá yìí ń sọ sí ọba Ògbómọ̀ṣọ́, ọlọ́lá wa, ọba tiwa, Ìdákẹ́ tá a dákẹ́ látijọ́ kì í ṣe ti àìmọ̀rọ̀ sọkọ́, ṣùgbọ́n a ṣe sùúrù láàbí gáfúlá ti àlẹ́ iná. Kìí ṣe pé ti pé àmọ́ ń tàṣọ ti kìí ṣe ti pé bóyá àgọ̀kọ́, walakin lihajrin mawhidun lis-sabirina. A ti fi ọ̀rọ̀ náà, a ti fi kalẹ̀ fọlọ́run pé Ọlọ́run bá wa yanjú ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ wá máa dá sí i náà, irrespective ìlú tó bá jẹ́, ẹ fi làákàyè fi dá sí i. Ẹ wo irú ọ̀rọ̀ tí àáfàá yìí ń sọ sí àwọn lọ́balọ́ba. À ń bí àwọn lọ́balọ́ba bá ti wà lábẹ́ olóṣèlú dé nísìn, sẹ́bi wọn ni? Ẹbí wọn kọ́, society tá bára wa ni. Ìyẹn ò ní kẹ́ ẹ bọ́ aṣọ àpọ́nlé kò lára wọn. Èyí bá wùwà aláìpọ́nlé, ẹ bọ́ aṣọ àpọ́nlé kò lára rẹ̀. Alálìkùá bàbá yìí ẹni àpọ́nlé ni. Ìwà aláìní àpọ́nlé wo ni bàbá yìí wù sí yín pẹ̀lú ọ̀rọ̀ òfò, ọ̀rọ̀ rádaràda tẹ̀ ń sọ̀hún? Dákun, gbogbo ìwọ tí o bá ṣalápàdé fídíò yìí, dákun bá ń ṣe ẹ̀ kó dọ́dọ̀ àfáà yìí. Àfáà yìí ẹsẹ̀ ni àpọ́nlé, ẹni àbùkù ni wọ́n. Bàbá ní ká tẹ̀lé ọ̀rọ̀, ká tẹ̀lé ọ̀rọ̀ Ìmámù Ṣáfi'í tó ní idha nataqa as-safihu fala tujibuhu fa khayrun min ijabati as-sukutu. Kìí ṣerú àfáà yìí, sẹ̀fíhù làfáà yìí bọ̀, kìí ṣerú wọn là á dákẹ́ fún. Sẹ̀fíhù gidi òní wọn, bàlídì ni wọn. Bí èyàn bá ṣe sẹ̀fíhù téèyàn ṣe bàlídì, kò ní sọ irú ọ̀rọ̀ tí ń sọ, kò ní sọ sí ọba tiwa, kò sì ní sọ sáwọn lọ́ba lọ́ba. Gbogbo ọ̀nà tó bá wá ń rí ní rí pé ìntàfà yìí ṣe dáa, ó dijọ́ tí Ọlọ́run bá gbé ọ sípò gíga, àbí tí àwọn tán bí ọ tán bá ń bẹ nípò gíga, irú ipò táwọn ọba táwọn wí yìí wà, tí ẹnìkan wá ń sọ báyìí sí wọn, ló wàá mọ bó ní ti rí lára. Mo máa ń sọ yín pé gbogbo ohun tá a bá fẹ́ dá sí nínú Islam, ẹ jẹ́ á yọ sentiment, ẹ jẹ́ á yọ kúò, ẹ jẹ́ á fi ọpọlọ, ẹ jẹ́ á fi dá sí, ẹ jẹ́ á fi ìlà àlàkáyì, ẹ jẹ́ á fi dá sí. Kí ni ẹ̀sìn wa wí ni ẹ jẹ́ á fi dá sí. Alálìkọ̀ ẹ̀sìn wa náà ló sọ pé àti Allah wa àti Rasul wa ulul amri minkum. Ọba lọba ó máa jẹ́. Ìjọ tí ò bá ti jẹ́ ọba mọ́, òun náà ni ò jẹ́ ọba mọ́. So ìwà aláìpọ́nlé láàfà ìwù, ìwà ẹni àbùkù, ìwà ẹni yẹ̀yẹ́ ńlẹ̀ wù. Ọlọ́run bá wa ṣamọ̀nà yín, torí pé èmi rí ní rí bí ìgbà tí atẹ́gùn tí ò dáa kan ti fẹ́ sí làákàyà àfà náà. Ìráyè ìmọ̀ post fídíò náà ń pé kí n máa ìráyè rẹ̀. So gbogbo àwa tí a bá máa fàyè, ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ yóò dọ́dọ̀ wọn, ẹ bá wa kì wọ́n nílọ̀ kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yẹn kán fi kalẹ̀, kán má dá sí, tán bá fẹ́ dá sí, kán dá sí pẹ̀lú ẹ̀kọ́. Ọlọ́run ṣàṣàmọ̀nà gbogbo wa. Èyí táwa náà wí nísìn tí ò tọ́, Ọlọ́run ṣamọ̀nà wa. Èyàn gbọ́dọ̀ máa jẹ́ ambassador fún peace ni, èyàn gbọ́dọ̀ máa jẹ́ ambassador fún wàhálà. Alálìkọ́ ẹ̀sìn tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo yìí, Ìsìláàmù kan náà ni gbogbo wa jọ ń ṣe. Ìsìláàmù ò ní á ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí, kò ní á dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń dá sọ̀rọ̀ yìí. Ìsìláàmù yìí faṣọ àpọ́nlé èèyàn, kì í fàya. Ẹni tẹ́ bá ti rí tí ń faṣọ àpọ́nlé èèyàn ya nínú Ìsìláàmù, kì í ṣalápọ́nlé èèyàn, èèyàn yẹ̀yẹ́, èèyàn játijàti ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.